Now, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ní mo máa mú fídíò mi, mo máa mú program yìí láti fídíò kan tó jáde tó ń go viral lórí ayélujára, látàrí wípé arábìnrin kan jáde. Arábìnrin tó wá jáde yìí, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó sọ yìí, ó wá bọ́ sí ọwọ́ àwọn ọmọ àwa ọmọ Yorùbá. Oníkálukú bẹ̀rẹ̀ sí ní gbé. Maybe I don't know, bó ṣáà pé wọ́n ti wọ́ bọ, wípé wọ́n ti wọ́ bọ kíní yẹn, wọ́n kàn déédéé tí kíní yẹn kàn ṣe pì lẹ́ẹ̀kan náà, ó dẹ̀ kú. Kì í ṣe network bẹ̀ mí wàá mọ bó ṣe Ọlọ́run ó ṣókùnkùn lójú wa, ó kedere lójú Ọlọ́run ọba. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á sáré play fídíò yẹn. Ibẹ̀ ni mo ti fẹ́ mú ọ̀rọ̀ tí ò ní pẹ̀lú táìtù tá a mú jáde. Ẹ jẹ́ á sáré ṣe pápápá. Ẹ jẹ́ fún yín ní, ẹ jẹ́ sáré gbé yín débi fídíò yẹn pápápá. Jẹ́ sáré gbé yín débẹ̀. Jẹ́ sáré gbé yín débẹ̀. Ká sáré, ó láwọn kankan tí mo fẹ́ bá àwa ọmọ Yorùbá sọ. Mo fẹ́ wá particular video yẹn. Ok, ṣé òun lè ṣá? Ok, now ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa o. Ṣe rí program yìí, ó ti yẹ kí n ti ṣe é kó tó di pé nẹ́tíwọ̀kì wa ṣe bákan, ṣùgbọ́n pẹ̀lú àwọn nǹkan tí a ní lọ́wọ́ lónìí ni mo ṣe ní ó dáa, ẹ ó ẹ jẹ́ ń jàn pọ̀ ká lè ráyè bá ọmọ Yorùbá sọ̀rọ̀ pẹ̀lú ogun tó ń kanlẹ̀kùn yìí. Ẹ jẹ́
Canada, yeah. Record me very, very well. Record Me.
Exactly. We are going to give them with
Time to start poisoning the Yoruba and the Benin. Put poison for all una food for work. Put poison for una water. Make una dey kpai one by one. Una no go kpai one day o. Una go sick, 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 sick. I go put ota pia pia for inside una water, inside una food. Una no go see better. This kind hate wey I get for una so, e go last forever, forever. For all of una food. Ota pia pia. Wetin they call that one? Wetin they call that rat? Eh?
Ọ̀tá pia pia na.
Abu Ota pia pia.
Ọ̀tá pia pia.
Nke ọzọ.
Eat and die, eat and die, eat and die.
Sniper, sniper, sniper.
Yeah. I go dey put am for all una food.
Sniper.
All una food for if I go work tomorrow now, I go put am for Yoruba people food. Go tell government, oh yeah, I dey Canada, I dey Ontario. Oh yeah, hurry up, hurry, fast, fast. I go put ota pia pia, I go put Ogbomosho, everything for inside una food. Una go dey hear small small. Yoruba don die yo, Benin don kpeme o. Una go dey hear am. Na me talk am. Na me talk am, and I go do am.
Now, ẹ ṣe sùúrù o. Lẹ́yìn tí ohùn arábìnrin yìí jáde, àwọn ọmọ Yorùbá, àwọn guys kan, wọ́n sáré kóra wọn jọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà níjà pé wọ́n fẹ́ máa bá àwọn ọmọ Ìgbò jà wọ́. Oyè yín bíi pé wọ́n fẹ́ ṣe kí ni o, wọ́n fẹ́ máa bá àwọn ọmọ Ìgbò jà wọ́, wípé wọn ò Ìgbò àti Yorùbá o, ọ̀tá ni wá. Ṣe rí ọ̀rọ̀ mi láàárọ̀ yìí, mo mọ̀ pé a lot of àwọn èèyàn ló ti gbé fídíò yìí, but ìtẹ̀mí rí ni mo fẹ́ sọ yìí. Now, gbogbo ọmọ Yorùbá ti dìde, oníkálukú ti ń ṣe fídíò, àwọn oníkálukú ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, wọ́n ń gbé fídíò kiri. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó yé ẹ̀yin ọmọ Yorùbá wa láàárọ̀ yìí, mo fẹ́ kó jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá ní tilé toko àti àwọn ọmọ Ìbíní àti Bìní àti Yorùbá, mo fẹ́ kó jẹ́ kó yé yín láàárọ̀ yìí pé iṣẹ́ àwọn olóṣèlú wa òun lẹ rí yẹn.
Iṣẹ́ àwọn olóṣèlú wa òun lẹ̀ ń wò yẹn. Olóṣèlú ló gbéṣẹ́ fún ẹni tó lóun fẹ́ pa Yorùbá àti Benin, nítorí pé kí ni? Nítorí declaration àwọn Biafra tó ti súnmọ́. So wọ́n believe pé tí kinní yẹn tó bá gbà kó máa ya níbù, tó bá lọ ya lóró, àwa ọmọ Yorùbá á lè máa rí àwọn ọmọ Ìgbò gẹ́gẹ́ bí ọ̀tá wa, pé torí pé wọ́n fẹ́ poison wa, so a lè bá wọn ṣe. Wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ wípé àwọn ọmọ Ìgbò wọ́n máa poison yín. Ṣe rí bí a ṣe rí àwọn tí ò dáa nínú Ìgbò, bẹ́ẹ̀ gẹ́lẹ́ la rí àwọn tí ò dáa nínú Yorùbá. Ṣebí ọmọ Yorùbá ń fi ọ̀rẹ́ rẹ̀ tó ń gé orí ẹ̀ tó fi ń ṣoògùn owó, bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ní Ìgbò. Then gbogbo nǹkan tá wá ń sọ yìí, inú Nàìjíríà tá a sọ wípé ìlú búburú, ìlú tí ò ní àlàáfíà, inú Nàìjíríà tá a ti sọ pé a fẹ́ kúrò nítorí pé ìlú yẹn kún fún ìkà àti iṣẹ́ ibi, tá a sọ wípé ìlú yẹn kún fún ìkà àti iṣẹ́ ibi. So iṣẹ́ ibi tá à ń sọ yìí, òun láwọn tó sì tó wà nínú Nàìjíríà, opportunity pé Nàìjíríà ó ti ṣe kí ni o, Nàìjíríà ti tán, ayé Nàìjíríà ti bàjẹ́, wọ́n wá lu opportunity yẹn láti máa fi ṣe wu ìwà búburú nínú Nàìjíríà. Ṣùgbọ́n láwa tí a ti sọ wípé Biafra nation, Yorùbá nation, àwa yìí ti yàtọ̀ sí gbogbo àwọn yẹn. A ti yàtọ̀ pátápátá, ìṣe wa ti yàtọ̀, ìhùwàsí wa ti yàtọ̀, torí pé àwọn guys ṣì wà nínú Nàìjíríà, òun ni wọ́n fi la fi sọ pé ẹ Ìgbò ò dáa, Yorùbá ò dáa. So ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé wàá rí arábìnrin tó jáde tó lóun fẹ́ poison Yorùbá yìí, àwọn olóṣèlú ló gbéṣẹ́ rán. Now, lẹ́yìn ìgbà tí arábìnrin yìí sọ ọ̀rọ̀ yẹn tán, àwọn ọmọ Yorùbá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Àwọn ọmọ Ìbíní tó jẹ́ politicians bíi ti àwọn tí wọ́n gbéṣẹ́ ìran, tí àwọn olóṣèlú gbéṣẹ́ ìran, àwọn náà jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ story. Story wo ni wọ́n ń sọ? Ẹ jẹ́ kí ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ dáadáa. Then mo máa wá fún yín ní àwọn bíi méjì kan àbí èèyàn kan tẹ́ ẹ fi máa mọ̀ wípé iṣẹ́ olóṣèlú làwọn nǹkan tẹ́ rí yìí. Ṣebí gbogbo wa la mọ̀ arábìnrin kan tí wọ́n pè ní kí lorúkọ lady yìí o, lady tó ń jà fún Gani Adams, tó ń bú olóyè Ìgbòho, ọmọ Bàtálá. Ṣebí gbogbo wa la mọ̀, ṣebí gbogbo wa la mọ̀ ọmọ Bàtálá, ṣebí gbogbo wa náà la mọ̀ pé Tinubu ló campaign fún. Mo máa mú, èmi ò ń sọ̀rọ̀ láì ní point, èmi ò dẹ̀ kì í sọ̀rọ̀ láì jẹ́ pé mo gbọ́ information. A lot of people ló ti gbé fídíò yìí, orí kálukú sọ, ẹ Ìgbò fẹ́ pa Yorùbá o, Ìgbò fẹ́ ṣe kiri kan. Wọ́n ń fẹ́ separation láàrin wa so that tí declaration Biafra bá dé, àwa Yorùbá á lè máa wò bí dọ̀dọ̀ ń dídí, á máa wò bí mùmú. Tó yẹ ká dìde, ká react, ká dìde, ká jà, ká dìde, ká ṣe, káwọn náà sọ pé ó ti yá. Àwa máa wò wọ́n bíi pé àwọn tó fẹ́ poison Yorùbá yìí, àwọn tó fẹ́ pa Yorùbá yìí, àwọn tó yẹ kiri kan, ibẹ̀ la máa wá wà, ojú kan yẹn la máa wá wà táwọn olóṣèlú wa tuntun máa fi sign agreement pẹ̀lú àwọn Northern, àwọn North. Wọ́n fi máa sign agreement pẹ̀lú wọn pé òkè o, ẹ jẹ́ káwa sì jọ ṣe pọ̀ ń tiwa gẹ́gẹ́ bí Nàìjíríà, ẹ jẹ́ á bá move Nàìjíríà lọ. Ayé yín á bá bàjẹ́ pátápátá. By the time tẹ́yìn máa wá sọ pé ẹ fẹ́ dìde, ẹ fẹ́ jà, Ìgbò ti bẹ̀rẹ̀ sí ní build, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣayé wọn, ayé wọn ti bẹ̀rẹ̀ sí ní sunwọ̀n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí orí wa ó pé o, ẹ jẹ́ ká sọjí o, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Àwọn olóṣèlú yóò fẹ́, wọn ò fẹ́ ìrẹ́pọ̀ nínú ayé wa, wọn ò fẹ́ ká rẹ́pọ̀ rárá rárá bó ti wulẹ̀ ó mọ. Now, nígbà tí àwọn guys yẹn gbé kinní yẹn jáde, A lot of Yorùbá báyìí tó bá rí Ìgbò báyìí, nǹkan yẹn ni wọ́n máa máa rò sí pé ẹ̀yin fẹ́ poison Yorùbá. Ok, mo ní lẹ́yìn ìgbà tí wọ́n gbé kinní yẹn jáde tí gbogbo ọmọ Yorùbá ti tó àti ókàkú ti ṣe fídíò, tóníkálukú ti ń ṣe fídíò oríṣiríṣi everybody ti ń sọ lórí ìrìn àjò yìí. Now mo ní lẹ́yìn ìgbà yẹn, àwọn kan wá kóra wọn jọ ní Ìbíní. Àwọn tó wá kóra wọn jọ ní Ìbíní yẹn, wọ́n wá ṣe ní ìṣe wípé wọ́n wá react lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ. Lára wọn ni ọmọ Ọbàtálá wà. Ọmọ Ọbàtálá, gbogbo wa la mọ̀ pé olóṣèlú ni, Tinubu ló ń ṣiṣẹ́ fún. Ó ti yé, wọ́n jọ campaign fún Tinubu ni. Ẹ dẹ̀ mọ̀ nǹkan tí Ọbàtálá, ọmọ Ọbàtálá tá à ń sọ yìí, ẹ mọ̀ nǹkan tó fojú wa rí nínú Yorùbá Nation. Ẹ mọ̀ nǹkan tó fojú wa rí nínú Yorùbá Nation. Ó bú olóyè débi gẹ́. Ó bú olóyè débi gẹ́. Àwọn yẹn ni wọ́n wá lọ kóra wọn jọ, tí wọ́n bẹ̀ sí ní sọ̀rọ̀, ní ìsọ̀rọ̀ pé wọ́n attack àwọn guys yẹn. Nígbà tó wọ́n attack, wọ́n attack Igbo mọ́, Biafra náà wá attack. Ṣé mo pé àwọn kan wà tó pera wọn ní Biafra, àwọn kan dẹ̀ sì wà nínú Igbo tí wọn ò accept Biafra. Tó pé tó bá sọ Biafra lójú wọn, bá máa sọ pé, "Hey, get out, go and sit down." Ó ti yé wọn ò, Biafra ni wọ́n wá attack. Bẹ́ẹ̀ lady tó jáde yìí, ẹ jẹ́ á jọ fi ọpọlọ láì tiẹ̀ gbọ́ nǹkan kan, ẹ jẹ́ á jọ lu ọpọlọ wa. Lady tó jáde yìí, wọn ò jáde ní in form of Biafra. Kò agitate pé Biafra, kò sọ̀rọ̀ nípa any Biafra kankan. Ó kò sọ̀rọ̀ jáde tiẹ̀ ní pé time lélẹ́yìí sí pé òun ètí wo lè kíní kan, iṣẹ́ tán ní kó wá ṣe nìyẹn, iṣẹ́ tán gbéran nìyẹn. Nígbà tí àwọn ọmọ Bàtálá group tó jẹ́ olóṣèlú táwọn náà máa gbé tiwọn jáde, ẹ sọ pé kí ni wọ́n bẹ̀ sí ní sọ. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ pápápá. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ibẹ̀ mo ti kọ́kọ́ fẹ́ mú ọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ sáré wá gbé yín débẹ̀ pápápá, kẹ́ gbọ́ nǹkan tí àwọn guys yìí sọ.
Have been doing to our people, doing to our Obas, our race, and so on. How they've been calling us names, how we've been this and that, lazy, we don't want to work. They are the only people who knows all. That is what we need to focus on. Please, we need to start doing that. Thank you.
Níbi tí picture Tinubu wà yẹn, òun ló wà ńbẹ̀.
Very much, sir. We have started calling our family already. We have started calling.
Ọmọ Bàtálá yẹn ló wà ńbẹ̀ yẹn.
Igbo, we are not playing. Igbo think this thing is
No, I don't. No, my sister, I just want the whole Edo people, the Yoruba, everybody in Nigeria, that this is a group. In fact, if they are not from IPOB, how did they get contact of that idiot that came? In fact, we've got criminal. In fact, I don't even want to say some things here, but let me tell you, Imperial Fifi, the more you people try to prove a point regarding Edo people, the more you go. In fact, the more you fail, the more
The more they go down, the more their disgrace come out.
Because your disgrace in Nigeria started. You understand? You are covered with the blood of Jesus. Don't worry. And you think we don't know you are part? Uh-uh. We know that you are part of those people that designed that picture. And let me tell you, the curse of all the deities in Edo land has fallen upon every male child, Imperial Fifi, in your family, including your father, including your husband, including your great, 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 any, all the children.
Igbo wey get
Curse has fallen upon them. You think we are funny people? E don cast.
Biafra don cast.
E don
cast. E don cast. That is why I'm seeing them, they are explaining themselves every day. Biafra don cast.
I wan swear for that one. Ogunje. Ogunje. Imperial,
Wait, no, see,
wa mu ya yi din. U khian gbe o.
Abeg, see my no vex, hold on. We want, abeg, una give me iron.
Agbọn iwere ma we Imperial. Ku wẹ ke Biafra di wẹ, uwa ya fẹ ni die wa. Nnamdi Kanu ọ gha gbe o.
Isẹ, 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 isẹ.
Ugbe, uwa ya gha.
Ugbe, isẹ.
Isẹ. Isẹ. Isẹ.
Isẹ.
Vbene ukpọlọ na,
Isẹ.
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 Isango khian gbuẹ, wa uwa gua.
Isẹ.
Ogun ye.
Isẹ.
Ogun ye, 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 ogun ye. Ogun ye, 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 ogun ye.
Isẹ.
Imperial people, de gbe sọ ọma na nọ ta o. Imperial people, de gbe sọ ọma na nọ ta.
I can't see the imperial here. Maybe it's outside.
Isẹ.
Her name is not here.
Uwa khian yu uwa ya biẹ khuẹ ini. Ogun okhian gbelu uwa.
Isẹ.
Ugbe.
Isẹ.
Now, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ Yorùbá nílé àti lókè òkun, gbogbo àwọn ènìyàn wọ̀nyí, wọ́n wá ń pariwo Biafra, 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 nítorí pé Biafra ti dá ọjọ́ tó fẹ́ kúrò nù Nàìjíríà, ó ti dá síwájú. Àwọn olóṣèlú wá wò pé kí náà fẹ́ ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé àwa Yorùbá náà, àwa kan a ti ready. Ẹ̀sà, ẹ̀smà, àwa kan a ti ready. Ìṣẹ̀lẹ̀ tá a ṣẹlẹ̀ tí orílẹ̀-èdè Yorùbá fi máa wá sí ìmúṣẹ, òun ni gbogbo wa jọ ń fi, òun ni gbogbo wa ń fi ọjọ́ ayé wa la fi ń gbàdúrà. So wọ́n ti mọ̀ pé àwa kan náà nínú Yorùbá a ti ready pé ó dá o, tí Biafra bá sọ pé ó yá lẹ́ni, a máa jáde. Ó ti yé. Ṣùgbọ́n àwa tá a máa jáde yẹn, a sì ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ìyẹn. A máa sọ̀rọ̀ lórí ìyẹn. Now, ẹ jẹ́ n clear àṣírí yìí tán fún yín. Àwọn olóṣèlú yìí, wọ́n fẹ́ ká máa bára wa jà ní gbogbo ìgbà, kí èdè ara wa má yéra wa. Ẹ wo orú ọmọ Bàtálá Olóṣùmàrè, òun lẹ rí nínú fídíò yẹn. Ọmọ Bàtálá Olóṣùmàrè, wọ́n jọ ṣiṣẹ́ yẹn ni. Tẹ́ ẹ bá dẹ̀ wo obìnrin tó sọ̀rọ̀ yẹn wípé òun fẹ́ máa poison ọmọ Yorùbá, òun máa poison Bìní, tẹ́ ẹ bá gbọ́ tone ẹ̀ gan, ẹ máa rí nírìí pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan fẹ́ dàbí ọmọ Ìbíní. Ṣùgbọ́n ó wá kó àwọn Ìgbò kan, wọ́n kó wọn sọ̀gbẹ́, wọ́n jọ sọ ọ̀rọ̀ yẹn wípé a máa máa pa Yorùbá, a máa máa pa Ìbíní. Ó ti yé, because wọ́n ti wo ilẹ̀ Yorùbá pé àwọn wo náà lè fẹ́ gbéṣẹ́ ìfún nílẹ̀ Yorùbá. Wọ́n rí nírí pé àwa kọ́ lè track àwọn guys yẹn, káwọ́ pé, "Ah, ẹ̀yin guys yìí, níbo lẹ wà? Àwọn wo ló gbéṣẹ́ ìran yín?" Wọ́n mọ̀ pé a lè wò wọ́n, káṣírí wọ́n tètè gas. Wọ́n wá lọ gbé iṣẹ́ yẹn sí Ìbíní. Ìbíní náà wá lọ gbé iṣẹ́ yẹn sí. Ọmọ Olóṣùmàrè tún wá lọ pàdé wọn, ó tún wá lọ ṣe kí ni o, ó wá pàdé wọn, wọ́n jọ ń sọ̀rọ̀. Gbogbo wa la mọ iṣẹ́ tí ọmọ Bàtálá Olóṣùmàrè yìí ṣe nínú Yorùbá Nation. Ó ṣe débi pé ó bú bàbá wọn olóyè débi gẹ́. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa pé Yorùbá Nation ò ní ṣeé ṣe, pé Yorùbá Nation yìí kò ní ṣeé ṣe, pé àní gbà á pàkọ́ tọra wa ni. Ṣebí gbogbo wa náà, gbogbo àwa tá a bá wà nínú struggle yìí, gbogbo wa la máa mọ lady tá a sọ̀rọ̀ yìí. Ó ti yé, òun ló wá jáde ńsìn tó wá ń sọ fún wa ńsìn wípé ó wá jáde ńsìn, ó wá ń ṣe bíi pé òun bú ẹni tó lóun fẹ́ fi poison pa Yorùbá. Ó ti yé, òun bú, wọ́n ń ṣépè fún, wọ́n wá gbé kúrò lórí Ìgbò, wọ́n wá gbé kúrò lórí lady yẹn. Ṣèbí lady yẹn ló yẹ kó face, wọ́n wá gbé lórí Biafra. Wọ́n wá gbé ọ̀rọ̀ yẹn lé orí Biafra pé Biafra, wọ́n tún ń dárúkọ Nnamdi Kanu. Ibẹ̀ yẹn ló ti yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé plan work ni, plan work ni. Ok, ẹ wo, ẹja fi tó Onítìrí ṣe àpẹẹrẹ. Ẹ wo Onítìrí sàmà. Now, ẹ tiẹ̀ jẹ́ ti lò bí eléyìí náà. Now, gbogbo àgbáyé wá bẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá wá gbé kiri, ẹ̀ wọ́n ti arrest woman yẹn. Ẹ jọ, mo fẹ́ kẹ́ ẹ mú warrant arrest yẹ, ẹ gbé jáde. Warrant of arrest yẹ, ẹ provide yẹ, ntí ọlọ́pàá lọ fi arrest yẹ, document, ìwé tó lọ fi mú, ẹ gbé jáde. Ẹ bá wa mú fọ́tò ibi tó ti arrest lady yẹn, tó ti kó nǹkan sí lọ́wọ́. Àbí ìlú òyìnbó ló wà, Canada ló wà.
Ẹ bá wa ṣe short video bó ṣe mú arábìnrin yẹn sí custody. Ẹ bá wa ṣe fídíò ibi tí wọ́n ti mú arábìnrin yẹn tó ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé wáyé tó fi sọ pé ó fẹ́ pa Yorùbá. Ẹni kó gbé fídíò yẹn jáde fún wa kárí. Tá a bá ti rí fídíò yẹn dẹ̀ náà, tún máa mọ ọ̀rọ̀ tá a máa sọ, àádẹ́tùmọ̀ṣẹ́ tá a máa ṣẹlẹ̀ lórí náà, torí à ń ṣe múgùn gbogbo alamọ ìjọba Nàìjíríà bó ṣe operate. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ á fùwà ara wa. Táwọn olóṣèlú bá fẹ́ máa dà wá rìbáríbo, ẹ jẹ́ káwa náà lo sense wa. Ìgbò kì í ṣe ọ̀tá wa. Ìgbò ń ṣọ̀tá wa, wọn ò ń ṣe ọ̀tá wa. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀. Wọ́n wá lóòótọ́, wọ́n ralẹ̀, wọ́n ṣe oríṣiríṣi nǹkan. Tí Yorùbá Nation bá dé, à á gbé gègé lé, a máa gbé gègé lé. Ní ọ̀dọ̀ tí wọ́n ò ń talẹ̀ fún yàn. Ó dẹ̀ lè kúrò lẹ Yorùbá pé ó fẹ́ lọ gbé àpótí ìdìbò lọ́dọ̀ wọn, kò jọ. So lọ́dọ̀ tiwa, ìtọ́ bá ṣe náà làwa náà fi máa mọ òfin tá a máa gbélé wọn lọ́wọ́ pẹ̀lú àwọn nǹkan dúkìá wa náà táwọn náà ti fowó wọn rà. Àmọ́ bá ṣe máa ṣe àárín yẹn tí àsìkò bá tó. Ṣùgbọ́n mò ń jẹ́ kó yé yín, gbogbo itú tó ń pa, gbogbo nǹkan tó ń pa sí, everybody ṣì wà nù Nàìjíríà, anything lolúkálukú lè ṣe, torí ìlú yẹn gan fún ara ẹ̀ ti wà corrupt. So kì í ṣe wípé bá mò ń gbè sẹ́yìn anybody, mi ò gbè sẹ́yìn anybody bẹ́ẹ̀. Mò ń jẹ́ kó yé wa pé ẹ má jẹ́ kí olóṣèlú máa dà wá rìbáríbo, torí pé kí ni, wọn ò fẹ́ kí èmi àti yín kájọ fi ìmọ̀ ṣọ̀kan báyìí. Wọn ò fẹ́ kí ìmọ̀ wo ṣe ọ̀kan fún ìṣẹ́jú kan, kí èdè àìyedè kó wà láàrin wa, òun ni wọ́n wá kiri. Now ẹ lọ sí ẹjá dọ̀dọ̀ ìyá Onítìrí, Onítìrí èyí tó pe rẹ̀ níyàwó Abíọ́lá. Ẹ wo gbogbo itú tó pa ní ilẹ̀ Yorùbá. Ẹ wo bó ṣe display. Tí n bá sọ fún yín sí pé gbogbo àwọn ọmọ tí wọ́n ní wọ́n kó yẹn, gbogbo wọn ni wọ́n ti release. Kò sí anybody, kò sí lára ọmọ Onítìrí kankan tó wà ní jail. Ìwọ tó o bá gbà bẹ́ẹ̀, gbé fídíò lọ kó jẹ́ ká rí. Gbogbo wọn ni wọ́n ti filẹ̀, torí pé kí ni, ìjọba ló rán wọn ṣẹ́, Tinubu ló rán wọn ṣẹ́, Tinubu ló bẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀. Ok, ẹ wo gbogbo itú tó pa. Ṣé wọ́n á sọ pé wọn ò mọbi tí Onítìrí wà? Ó fẹ̀mí ṣòfò, ó lóun fẹ́ gba ìjọba lágídí. Ṣé bọ́n ṣe ń gba ìjọba ni Onítìrí ṣe gbà yẹn? Ibẹ̀ lẹ ti máa mọ agbára tí wọ́n sọ pé ó ń bẹ lọ́wọ́ ìjọba tó fi sọ pé amúnimọ́ ògùn níjọba. Ìjọba tó ṣe títí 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 tó mú olórí Àgbẹ̀kọ̀yà, tó de obìnrin sí, tó de obìnrin sí, tóbìnrin yẹn dẹ̀ mú alágbára yẹn tó mú. Gbogbo nǹkan tí wọ́n ń lò náà nìwọ̀nyí tí àṣírí wọn ti ń tú sí. Mo wá fẹ́ tá bá ti tú àṣírí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jára yín. Gbogbo àwọn ète tí wọ́n ń lò rí, Onítìrí dà lọ́jọ́ tòní? Ṣé wọn ò mọbi tó wà ní? Ìjìnlẹ̀ tó jẹ́ olórí tó ń sọ fún mi, Ṣèyí Mákindé, pé òun kógun bọ̀ bẹ́yẹn kó kúrò lórí kinní tó ṣe kinní kan. Ṣé tí gbogbo nǹkan wọ̀nyẹn bá jó òótọ́, ṣé ẹ ti nírí pé wọ́n ti máa gbé Onítìrí, wọ́n á ti gbé Ìjìnlẹ̀, wọ́n á ti gbé everybody wọn? Tó bá jẹ́ pé bí olóyè ṣe mú títí ẹ̀ làwọn Onítìrí ṣe mú, wọ́n á ti gbé olóyè, àwọn á ti gbé Onítìrí. Tó bá jẹ́ pé bí olóyè ṣe mú tiẹ̀ ni Onítìrí ṣe mú, wọ́n á ti gbé Onítìrí. Ṣùgbọ́n ẹ̀ lè rí kán mú, torí pé iṣẹ́ ọwọ́ wọn ni. 5 million petition wà níbo ló wà? Ó wà lọ́wọ́ Tinubu. Òun ni ó wà lára tí Tinubu lò fi dórí ipò tó dé. Orúkọ gbogbo ọmọ Yorùbá tó gbà náà, wọn ò wá fẹ́ kí ìrẹ́pọ̀ kó wà láàrin wa, torí wọ́n rí dáadáa lórí social media lọ́jọ́ tí bàbá wa Professor Banji Akíntóyè àti lára àwọn Biafra, lára àwọn comrade wọn, wọ́n bá wa ṣe meeting. Bàbá Akíntóyè dẹ̀ sọ fún wọn pé we are together in this struggle, a jọ fẹ́ jà fún ìran wa ni, ẹ̀yin ń jà, wá náà ń jà, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀. Gbogbo wọn yẹn ni àwọn idiot wọ̀nyí rí, torí wọ́n mọ̀ dáadáa pé àwa o àti Biafra o, Yorùbá Nation and Biafra, we are one, one family, one family ni. Because àwa believe pé Nàìjíríà, àwọn tó wà nù Nàìjíríà tó ń sọ pé wọ́n wọ́n Nàìjíríà, wọ́n yàtọ̀ sí wa. Àwa tá a dẹ̀ pera wa ní Yorùbá Nation and Biafra Nation, we are different. A yàtọ̀ sáwọn tó wà nílé tó pera wọn ní wọ́n Nàìjíríà. Ìyàtọ̀ wà.
Torí ní gbogbo ọjọ́ ayé wa, ìjàngbara làwa fi ń jà. Àwò pé Nàìjíríà kan fẹ́ better níbì kan. Wọ́n ṣe epo, epo kíní kan, wọ́n ṣe epo, wọ́n increase owó epo. Nígbà tó ń ṣe epo tó jẹ́ ilẹ̀ wa, ṣèbó yẹ kó lọlẹ̀ níwẹ̀ bẹ̀, wọ́n increase ẹ̀ torí pé Nàìjíríà, ayé Nàìjíríà ti bàjẹ́, kò ṣeé túnṣe mọ́. So ẹ̀yin ọmọ Yorùbá, anywhere tẹ́ bá ti rí ọmọ Ìgbò, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé we are together. Lẹ́lẹ̀ tó jẹ́ nínú struggle ní o, tájọ wà nínú struggle Biafra nation bẹ̀tẹ́lẹ̀, tí ò bá ti join Biafra, tí ò jà fún ìran ẹ̀, kẹ́ ti mọ̀ pé olórí burúkú Ìgbò ni. Ẹni Ìgbò tó bá ti rí pé kò jà fún freedom Biafra, kò ti mọ̀ pé olórí burúkú ni. So ìwà burúkú ló dẹ̀ máa máa jáde láti ọwọ́ ẹ̀, iṣẹ́ burúkú ló máa máa jáde látọwọ́ ẹ̀. Ṣùgbọ́n eléyìí tó bá ti rí torí pé Biafra nation ló gbà, ẹ ti mọ̀ pé àwọn eléyìí o, wọ́n yàtọ̀ sáwọn tó nígbàgbọ́ nínú Nàìjíríà, because they have nothing to do with Nigeria. Wọn ò ní anything láti ṣe lẹ́yìn kí wọ́n make sure pé Nàìjíríà kúrò nínú ayé wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni àwa tá a jẹ́ Yorùbá nation. Anywhere tẹ́ bá ti dé, tẹ́ bá ti rí pé Yorùbá nation lélẹ̀, kẹ́ ti mọ̀ pé àwa táyé wa dáa nìyẹn, tá dẹ̀ tá tún lé ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa. Àwa tí Olódùmarè ti sàmì sí lórí nìyẹn, tá a dẹ̀ ń jà láti wí pé kí ìran díran ọmọ wa ó kúrò nínú oko ẹrú. So a yàtọ̀ sáwọn tó ń sọ pé God bless Nigeria. Nàìjíríà tọ́lọ́ ti bà yí ẹ̀ jẹ́, Nàìjíríà títí ẹ̀ ti bàjẹ́, Nàìjíríà tó ti ṣẹ̀sín káàkiri àgbáyé, o ò lè gbé pálí báyìí kó sọ pé ọmọ Nàìjíríà ni wọ́n máa yẹ̀yẹ́ ẹni. Nàìjíríà tí South Africa fi ń tọ́ fi ń ta lúdò ń sìn, wọ́n ń ta lúdò lórí ẹ̀ sìn ni. Nàìjíríà tí ò já mọ́ nǹkan kan. So ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n fẹ́ poison Yorùbá, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ àmàmà ọ̀tá pìàpìà, àmà ṣe iṣẹ́ olóṣèlú ni. Ẹ bá wa sọ fún wọn pé gbígbé tán gbogbo wọn pariwo sí pé wọ́n ti gbé, wọ́n ti gbé. Ẹni a fẹ́ rí fídíò bí wọ́n ṣe mú, a fẹ́ rí, a fẹ́ rí evidence. Gbogbo eléyìí tó ń pe wọ́n type, wọ́n gbórí kiri sí, fake ní gbogbo ẹ̀. Lady yẹn gan tiẹ̀ tún sọ, ó ní wọ́n sọ pé wọ́n ti gbé òun. Àá, Onítìrí sì ń wá sórí rédíò Ìjìnlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé ẹ̀ mọ̀ ni? Onítìrí, Onítìrí aṣẹ́wó Abíọ́lá, ó sì ń ṣe kí ni o, ó sì ń wá sí orí ìkànnì Ìjìnlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti máa sọ̀rọ̀ jáde. Ṣe ìjọba ò mọbi tó wà ní? Àwọn ọmọ tí wọ́n arrest yẹn ń boná wà? Oníkálukú wọn ti padà sínú ilé wọn, wọ́n ti release wọn torí ẹ fi wọ́n lẹ̀, wọ́n ṣiṣẹ́ fún mi ni. Bàbá wọn tó jẹ́ jàgàbá àwọn ṣé ò lo Yorùbá nation láti fi ṣiṣẹ́ fúnra ẹ̀ ní? So ẹ̀yin ọmọ Yorùbá, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín, ẹ má rí Ìgbò bí ọ̀tá yín o. Ìgbò dẹ̀kọ́ ni ọ̀tá yín níbi tá a dé yìí. Ọ̀tá yín ni Tinubu, ọ̀tá yín ni Shettima, ọ̀tá yín ni gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ọ̀tá yín ni gbogbo àwọn senator ilẹ̀ Yorùbá, ọ̀tá yín ni gbogbo àwọn honourable tó pé honourable kíní kan, honourable kíní, ọ̀tá yín ni wọ́n. Local government chairman, ọ̀tá yín ni. Ṣèbí níjọ́ bíi méjì kan náà tó kọ́ máa sanwó àwọn local government chairman kan kọ̀ọ̀kan máa sanwó wọn direct. Àwọn chairman ló tún dìde pé rárá, ọwọ́ gómìnà náà ti fẹ́ máa gbà á, torí wọ́n mọ̀ pé ọwọ́ gómìnà tó ti ń gbà yẹn, wọ́n ti jọ ṣàpapín. Gómìnà ò lè wo, kò lè béèrè iṣẹ́ tí wọ́n fi owó yẹn ṣe nílùú wọn. Ṣùgbọ́n tó bá ti ń dé direct bẹ́ẹ̀ yẹn, wàhálà ni fún wọn, torí gómìnà gan fúnra ẹ̀ máa ranjú mọ́ wọn ní pé kí lẹ fowó yìí ṣe. Wọ́n wá ní láéláé pé wọn ò fẹ́. Kẹ́ ẹ bá lè mọ̀ pé wọn ò kí ẹ̀ nípa ẹ̀yin tí ẹ jí aráàlú rárá rárá. Me and my family ní gbogbo wọn ṣe. So tó bá tún wá ṣe ìyẹn tán, wọ́n tó bá ti tún wá rí i pé ẹnu wa ti ń kò láti pé ká tún gbógun tì wọ́n, wọ́n á tún wá nǹkan kan láti tún dá ìjà sí wa láàárín. Nígbà tó ń rí ń sìn pé declaration of Biafra ti ń bọ̀, ó ti wà wájú, December ló ti fẹ́ẹ̀ dé tán. Wọ́n dẹ̀ dìde, wọ́n wò pé kí náà fẹ́ ṣe. Wọ́n dẹ̀ rí àwa náà tá a jẹ́ Yorùbá nation. Wọ́n ti fi owó bẹ Nnamdi Kanu ẹ̀, wọ́n ti fi owó bẹ olóyè Ìgbòho. Olóyè Ìgbòho kọ̀ láti gbowó lọ́wọ́ wọn. Wọ́n fi owó bribe ẹ̀ títí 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 tí olóyè bàbá tún jáde, àtúgbé agbèrandíran ọmọ ẹ̀ ṣépè, òun ò nídìí owó olóṣèlú, Ọlọ́run ti bless òun. Ọmọ Yorùbá kò fi bàbá yín ṣé láwọn tá a jẹ́ Yorùbá nation, àwa yẹn gọgọgọ lóríire, àwa yẹn gọgọgọ la lè máa fọwọ́sọ̀yà pọ̀ ọmọ Yorùbá gidi ni wá. Àwa yẹn la lè máa fi ọwọ́ sọ̀yà wípé Ọmọ Yorùbá, òtítọ́ àti òdodo ni wá. Ok, fún àpẹẹrẹ, ẹ wo ìkànnì Àrólé Bàbá 1010 TV, ẹ wo ìkànnì bí bàbá Ṣóbi ṣe gbówó lẹ̀ fẹ̀yìn ọmọ Yorùbá ni ìyá mi Tina Parker ń gbé lẹ̀, bẹ́ẹ̀ ni Ṣẹ́gun Honorable ń gbé lẹ̀, bàbá mi Àrólé Odùduwà, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kọ̀ọ́, ọmọ amúdẹ̀sílẹ̀ mogun ẹrun pani, bàbá náà ń gbówó lẹ̀ lórí ìkànnì pé ẹ máa pín fáwọn ọmọ Yorùbá, ẹ máa fún wọn. Ìgbà tí mo tún pariwo pé owó wa ti ń lọlẹ̀, wọn ní láéláé sẹ́ẹ̀, Honorable ó send 100, ìyá send 50, gbogbo yẹn kẹ́ ẹ bá lè rí bá ṣe àwa ti nífẹ̀ẹ́ ara wa, torí pé a ti mọ̀ pé ìyà inú ìyà láti fẹ́ gbà àwọn èèyàn wa. A dẹ̀ ti rí gbogbo nǹkan tó ń lọ, àwa yẹn ti sọjí, àti rí bí Nàìjíríà ṣe operate, àti ìyàtọ̀ onímọ̀ sọ́lẹ̀ ẹ̀kọ́ yẹn pé gbogbo àwa tá à ń pera wa ní Yorùbá Nation yìí, ìwà wa, ìṣesí wa, ó ti yàtọ̀ sí ti Nàìjíríà. So òun làwọn olóṣèlú yìí ṣe ń rí i pé kí náà fẹ́ ṣe. Number one, South East ti lọ bámbám, wọ́n ti rí i pé ó ti kúrò ní Nàìjíríà, wọ́n ti mọ̀ pé South East ti lọ. Wọ́n wá wo ilẹ̀ Yorùbá, wọ́n rí i pé ó tutù, wọ́n rí i pé ilẹ̀ Yorùbá sì tutù, kò tí ì hot bó ṣe hot nílẹ̀ Ìgbò. Ìgbò ò sọ̀rọ̀ nípa Fúlàní mọ́ báyìí sìn, wọn ò sọ̀rọ̀ àwọn ìjọba Janjaweed, àbí báwo náà ṣe máa ń pè ṣé Janjaweed ní Nnamdi Kanu máa ń sọ. Àwọn yẹn ni wọ́n fèsì pé kán kó agolo wọn kúrò ní ilẹ̀ wọn, kí wọ́n kó agolo wọn kúrò ní territory wọn. Ṣùgbọ́n níbí ìsìn nílẹ̀ Yorùbá, wọ́n rí i pé àwọn Fúlàní tó kó láti make sure wọ́n stop kábà tiẹ̀ lè rí iná, ṣùgbọ́n ẹni tó bá tiẹ̀ rí iná sọ̀rọ̀ ló ń sọ̀rọ̀. Wọ́n rí i pé àwọn Fúlàní ṣe ń pa wá ní lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ rí i pé àti find solution sí, kò tí ì sí solution. Ṣé gbàgbọ́ àwọn olóṣèlú yẹn o, aláwọn guys inú òkùnkùn ni wọ́n wà, ìjọba òkùnkùn ni wọ́n ń ṣe, òkùnkùn ló ń ṣe ìjọba lé wọn lórí. Lucifer ló ń fún wọn lóúnjẹ, ṣíbí wọn gùn tó fi ń bá ṣíbí, kódà ṣíbí wọn ò tiẹ̀ gùn mọ́. Àwọn guys, short spoon náà ń lò pẹ̀lú Lucifer, short spoon ni wọ́n ń lò pẹ̀lú Lucifer, short spoon ni wọ́n ń lò pẹ̀lú Lucifer. So wọ́n ti rí pé South East ti lọ bámbámbámbámbám. Àwọn tó ń pariwo Biafra ní ilẹ̀ South East, ní South East ń sìn, wọ́n ti ju àwọn, kódà àwọn tí yóò ṣe Biafra gan, wọn ò rí lé gbé, wọn ò rí lé dé sí. Mo sọ kinní kan fún yín, mo ní ní bí ọdún kan, bí ọdún 2 sẹ́yìn, tó wọ́n tì nílẹ̀ Yorùbá, tó wọ́n tì nílẹ̀ Ìgbò gidi, tó ń pa, tí wọ́n ń ṣàdúrà fún gbogbo àwọn olórí wọn játijàti. Nnamdi Kanu sọ̀rọ̀ kan bí, ó sọ̀rọ̀ kan bí, wọ́n dẹ̀ ṣiṣẹ́ lé lórí, wọ́n ṣe iṣẹ́ lé lórí nílẹ̀ Ìgbò, wọ́n ṣe iṣẹ́ lé lórí. Ẹ máa wòran, ṣé mo wọ́n ti wo ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá, gbogbo àwọn irinṣẹ́ tó kó síbẹ̀ ló ń ṣiṣẹ́. Kidnapper ń gbé wa lọ́sàn-án lóru. So ìyẹn lọ́tọ̀, ìyẹn gan tó ká máa fèsì ẹ̀ kiri pé báwo la ṣe fẹ́ ṣe sí, báwo ló ṣe ìwọ tí kidnapper ń gbé lójoojúmọ́, ńgbà tó tún ṣe yẹn, wọ́n tún bẹ̀ sí febi ń pa wá. Ebi ni, ebi ni. Tó bá pè é gbọ́ pé ó máa bọ̀ wá ṣe já lọ sí ìwọ́de Yorùbá Nation, wàá kọ́kọ́ béèrè pé kí ló fẹ́ jẹ ni. Ṣùgbọ́n wọ́n wo lẹ̀ Ìgbò, kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò? Ẹ jẹ́ sáré já yín sí nǹkan kan, ẹ jẹ́ sáré já yín sí nǹkan kan, kẹ́ ẹ bá lè mọ̀ pé tá a bá gbéra tán kúrò nínú ẹ̀tàn, tá a bá di etí wa kúrò nínú ẹ̀tàn láti make sure pé a máa bára wa jà, ká máa bára wa jà táwọn olóṣèlú ń gbé lẹ̀ yìí, pé ìmọ̀ wa o, olóṣèlú gangan gan ni òun jẹ́ kí ìmọ̀ wa ṣe ọ̀kan. Tẹ́ bá ti rí ẹnìkan pé ẹni yìí ó jẹ́ bí igi ńlá, ó fẹ́ dúró nídúró pé kí Yorùbá ó bọ́, wọn á sáré lọ gbé owó fẹ́ nìyẹn. Tó bá kọ̀, wá terminate, wọ́n á padà, wọ́n máa padà. So wọ́n ti rí pé àwa Yorùbá ti gbàgbọ́ jẹ. Ẹ jẹ́ sáré já yín sí nǹkan kan kẹ́ bá lè mọ bó ṣe ń lọ. Wọ́n ti wo ilẹ̀ Yorùbá dáadáa, wọ́n ti rí pé àwọn guys, gbogbo irinṣẹ́ tó kó lẹ̀ ló ṣe ṣiṣẹ́, kò síbi tó ń lọ, wọn ò lọ anywhere. Now, ẹ wo nǹkan kan, ìwọ tó bá pè pé wá ṣe Yorùbá Nation, wá ṣe kíni, wàá kọ́ ebi dóná ibi tá a dé dúró báyìí, ebi ò rán mọ́. O dúró sílé, ebi apá ẹ.
Ó ṣe Yorùbá Nation, yóò sọ even tó bá tún ṣe Yorùbá Nation gan lọ́lọ́run ṣọlá ni ẹni tó bá ti lè sọ pé ọmọ Yorùbá Nation ni mí, ẹ lọ wò wọ́n ní ìkan tàbí kejì, Ọlọ́run á máa bùkún wọn ni, àwọn onílẹ̀ á máa bùkún wọn ni. Ẹ lọ ṣèwádìí nǹkan tí mo sọ yìí. Gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo ọmọ Yorùbá Nation ní ìdí kan tàbí ìkejì sẹ́ẹ̀, Ọlọ́run á máa bùkún wọn ṣáá ni. Ní ìdí kan, ìyá mi Lady K a máa pín owó lórí ìkànnì yìí. Àwọn olólùfẹ́ wa, wọn ò jówó kúrò lórí àkáǹtì yín níbí yìí, ní orí àrólé yìí. A pín fún yín 5,000, 10,000, 5,000, 10,000. Ara ìbùkún tí Olódùmarè gbélé yín lórí, nítorí pé ẹ ti fi ayé yín, ẹ ti fi fún olùgbàlà Yorùbá Nation láti gbàkóso. So ẹ̀yin ènìyàn mi, mo ní àwọn olóṣèlú ti rí i pé ilẹ̀ Ìgbò sẹ́ kò sí nǹkan kan tó kù mọ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀ láṣẹ pé wọ́n wo ilẹ̀ Yorùbá, wọ́n rí i pé gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n kó lẹ̀ láti máa dà wá láàmú, gbogbo ẹ̀ ló sì ń ṣiṣẹ́. Gbogbo ẹ̀ náà mo máa yànnàná ẹ̀ náà. Ẹ já sáré lọ wo ilẹ̀ Ìgbò. Ṣèbí nílẹ̀ Yorùbá báyìí, ebi ń pa yín. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, mo ṣe ń bá yín lẹ́ni eléni yìí sìn, àwọn bíi mẹ́ta ló ti béèrè owó lọ́wọ́ mi, láwọn tí mi ò mọ̀ rí ni o. Ṣùgbọ́n kí ló jẹ́ ń ṣe? Mò ń ṣe tó bá ti wà lọ́wọ́ mi bẹ́ẹ̀, tí bá ti màá tún wá preach fún wọn nínú Yorùbá Nation. Tọ́tọ́ bàbá rọlé àti gbọ́ akọ̀ ń gbọ́dọ̀ tẹ́lẹ̀, àmọ̀ pé ó sì ń ṣe, ó sì rí i, because gbogbo ìṣòro tí Nàìjíríà gbélé wọn lórí kò jẹ́ kó tiẹ̀ lè mọ̀ bóyá Yorùbá Nation rí àbí kò rí, kò jẹ́ kó lè find out. Bẹ̀tẹ̀ kọ̀ọ̀kan náà tó bá dà ti rí pé wọ́n fúnyàn lówó ń bí, wọ́n á gbórí wọlé síbẹ̀. Ṣùgbọ́n Olódùmarè ń fún wa láti máa jèrè ọkàn wọn. Ẹ wá wo ilẹ̀ Ìgbò sẹ́ẹ̀, níbi tẹ́ ẹ ti máa mọ̀ pé àwọn ọmọ Ìgbò ti ṣetán pátápátá. Ṣèbó oúnjẹ ni wọ́n fi capture wọn ní 1967 àbí kí wọ́n pè é? Ẹ já wo eléyìí sìn.
Anamụ ka anyị na-eje na ndị be Anam na-amaka mma, mana asụsụ ha na-atọgbuzi m atọ.
Ṣé ẹ rí àbẹ́túfẹ́ tu wò? Ilẹ̀ Ìgbò nìyẹn, kà nǹkan tó kọ sójú ẹ̀: beautiful harvest.
Anamụ ka anyị na-eje
In Anambra.
Na ndị be Anam na-amaka mma, mana asụsụ ha na-atọgbuzi m atọ.
Ẹ wò bó ṣe lọ, ẹ wò bó ṣe lọ. Ilẹ̀ Ìgbò lẹ́wọ̀ yẹn, ẹ wò bó ṣe lọ, ẹ wò bó ṣe lọ, ẹ wò bó oúnjẹ ṣe lọ. Ẹ wò bó oúnjẹ ṣe lọ, ẹ wò bó oúnjẹ ṣe lọ. Bójọ́dún kan náà fẹ́ fi jagun, ọdún kan yẹn Ìgbò á máa jẹun ni. Ìgbò á máa ṣe kí ni? Á máa jẹun lọ. Nítorí pé kí ni? Wọ́n fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n ṣe àgbájọwọ́, wọ́n fi sọ̀yà. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá tiwa, bá a gbówó òun gan, bá a gbé fọ́mọ Yorùbá pé ó yá, ẹ lọ dáko, wọ́n máa gbówó yẹn sá lọ ni, àbí kán nà jẹ, àbí kán ṣe, because wọ́n á wò ní wò pé ah, ìyà yẹn tí ó ti pa wọn lórí. Gbogbo nǹkan wọ̀nyí lolóṣèlú rí. Wọ́n ti rí pé ilẹ̀ Ìgbò, everything ti pé, everything ti ṣe kí ni o, ó ti pé, ó ti pé. Wọ́n wá rí pé wọ́n tún wá gbé declaration láì tí declare gan, àwọn sọ́jà Nàìjíríà gan ti dínkù. Wọ́n dẹ̀ mọ̀ dáadáa pé tó bá ní ogun ti yá, Ìgbò tó bá yìnbọn fọmọ ìyá ẹ̀, ayé á jẹ́ pé Ìgbò yẹn kò rántí pé àwọn Nàìjíríà òun ló pa bàbá wọn, ló pa ìyá wọn, ló pa àbúrò wọn, ló pa ẹ̀gbọ́n wọn, ló pa gbogbo relative wọn tó pa wọn run. Ẹ mọye èèyàn tó kú nígbà ogun Ojukwu ni. Ẹ mọye tí Nàìjíríà tí àwọn Fúlàní pa nígbà ogun Ojukwu ni. So ẹni Ìgbò tó bá dìde pé òun fẹ́ yìnbọn lu ọmọ ìyá òun, kẹ́ ti mọ̀ pé irú Ìgbò yẹn, ọ̀tọ̀ lomi tó fi jó. Ó ti yé. Yorùbá náà ò dẹ̀ lérò ròrò kó sọ pé ah, òun fẹ́ kọjú ìjà sÓgbómọ̀ṣọ́, òun fẹ́ kọjú ìbọn sí Àkúrẹ́, òun fẹ́ kọjú ìbọn sẹ́kìtì, á jẹ́ pé ọmọ àlè Ìgbò ni. So bí Fúlàní ṣe pọ̀ nínú military, bẹ́ẹ̀ náà la ní Ìgbò nínú military o, bẹ́ẹ̀ náà ni Yorùbá ń bẹ nínú military o. So wàhálà ni leléyìí jẹ́ fún ìjọba Nàìjíríà gangan fún ara wọn lọ́tọ̀, wàhálà ló jẹ́. Òun lẹ ṣe rí tó fi employ àwọn Boko Haram wọlé, tó fi kó wọn wọlé, tó fi kó wọn wọlé fún ogun tó ń kọlẹ̀kùn yìí ni mò ń sọ fún yín. Òun ni wọ́n ṣe wá wò pé kí náà lè ṣe.
Náà fi gbé ọlọ́ta pẹ̀àpẹ̀à pé kó jáde, òun máa máa poison Yorùbá, òun máa máa poison kinní kan láti make sure pé òun fi division sáàárín wa. Ká ọmọ Yorùbá bẹ̀ sí máa bínú anywhere tá a bá ti rí Ìgbò, káwa náà bẹ̀ sí máa bínú, ká máa sọ, ká máa reject wọn, ká máa àfẹ́ wọn. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn kọ́ ni àwa tá a lójú inú a mọ̀ wípé àwọn kọ́ ni problem wa. Nígbà tó máa ṣe ọmọ Bàtálá ti sáré, ó ti create group tiẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní takora wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní poison Yorùbá, wọ́n ti ń poison mind wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí àsìkò yẹn wá délẹ̀, kí Biafra declare lẹ́ni, káwa Yorùbá káwa gbẹnu lọ́wọ́, ká máa wò wọ́n pé ẹja máa wò àwọn ìbọn sọ pé wọ́n fẹ́ fi ọta pìàpìà pa wá ni, káwa gbẹnu lé, ká máa wò wọ́n, ká máa wò wọ́n pé ẹ jẹ́ ká máa wò wọ́n jáde, àwọn ló mọ̀, ẹja máa wò wọ́n. Nǹkan tó fẹ́ ṣe fún wa nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, Ìgbò ti lọ already. Ìgbò ti ṣe kíni? Ìgbò ti lọ already. Ìgbò ti ṣe kíni? Ó ti lọ already. Òun náà fi ẹja dájà sí wọn láàrin so that tí declaration yẹn bá dé, àwọn ọmọ Yorùbá wa lè dojú ìbọn kọ wọ́n, wọ́n á lè lọ pa wọ́n. Àwọn tó fẹ́, àwọn tó ṣe rí i pé wọ́n ti sáré gbé fídíò kan jáde lẹ́nu jọ́ bíi 2 tó ti sọ síbẹ̀ pé eléyìí o, ó fi ọta pìàpìà pa Yorùbá. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Àwọn olóṣèlú yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ní blogger, wọ́n láwọn tó ń ṣiṣẹ́ fún wọn, wọ́n pọ̀ sórí TikTok. Ọmọ Bàtálá jẹ́ ìkan lára wọn, wọ́n ń bẹ lórí Facebook. Ọmọ Bàtálá jẹ́ ìkan lára wọn tó fẹ́ máa da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, nítorí pé kí ni? Òun ò kì í ṣe ọmọ bíbí ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ máa make sure pé wọ́n cause confusion sáàárín àwa Ìgbò àti Yorùbá, ká máa bára wa jà. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ọmọ ìyá ni wá. Tẹ́ ẹ bá tún wá lọ wo ìtàn Ìgbò, ó tún tan mọ́ Ilé Ifẹ̀ gan. Òrìṣà kan gan tí wọ́n mo ṣe gbọ́, wọ́n lòrìṣà kan gan tó wà tó pa Yorùbá àti Ìgbò papọ̀, tó yẹ pé òòṣà òòṣà ni. Ẹ lọ wo ìtàn wọn, ẹ lọ wo ìtàn wọn. So wọ́n wá fẹ́ ríra wa. Yàtọ̀ sí yẹn, brọ́dà wa ti fẹ́ wọn. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, lára wa, lára ọmọ Yorùbá yìí, a ti fi ring sọ́wọ́ ọmọ Ìgbò, ọmọ Ìgbò náà dẹ̀ ti fi ring sí wa lọ́wọ́ o. Ẹ gbàgbé nípa pé wọ́n ń talẹ̀ wọn, ẹ gbàgbé nípa pé wọn ò fẹ́ kí ọmọ Yorùbá kọ́kọ́ di olóṣèlú wọn. Wọ́n ṣe kí ni o? Wọ́n ń dáàbò bo ìlú wọn kí foreigner má bàa lẹ́tọ̀ọ́ síbi tí ìgbáyégbádùn ọmọ ìlú wọn wà ní, kó má bàa fi ìgbáyégbádùn yẹn dùn ọmọ ìlú wọn lásìkò tọmọ ìlú wọn bá nífẹ̀ẹ́ sí àbí tó bá fẹ́ gbà á. So tó bá débẹ̀, kédìkọdùn kédìkọdùn náà fẹ́ kó wà ńbẹ̀, kó máa ṣe kédìkọdùn, kó máa sọ pé báwo ni, ṣàlàáfíà ló wà, akọ̀wé pé ní ìlú wo, èdè ìlú wo rèé? Ìrọ̀ o. Nǹkan táwọn ọmọ Ìgbò fẹ́ nìyẹn. Ìyí tí wọn ò dẹ̀ fẹ́ nílùú tí mo wà nìyẹn, South Africa tí mo wà, ìyí tí wọn ò fẹ́ nìyẹn. Ṣèbẹ́ eré lè tó ṣẹlẹ̀ sí Adésínà, obìnrin tó gba àmì ẹ̀yẹ obìnrin tó rẹwà ní ìlú South Africa bí, tí wọ́n gbà lórí ẹ̀. Odidi 20 years ló lò níbí, 21 years ló lò ibi iná bí sí ID ìlú ló lò. Àwọn gbà tán máa ṣe, wọ́n ní orúkọ ẹ̀ pé báwo ló ṣe máa máa jó orúkọ báyìí, wọ́n disqualify ẹ̀ one time, wọ́n disqualify ẹ. Lọ wo bó ṣe fi lady yẹn ṣe yẹ̀yẹ́ sí, wọ́n fi ń ta lúdò lórí kinní ni. Tí ò bá sí ti Nàìjíríà tó wá wò pé ah, ojú tì ńlá leléyìí, kí ló dé tó jẹ́ pé gbogbo ibi tí Nàìjíríà bá wà, tó bá ti ṣe báyìí, àbùkù ẹ̀tẹ́ ni. Tí 20 bá wà ńbẹ̀, bíi mẹ́ta péré pé orí ìyá ẹ̀ kọ̀ kó yọ àbí ó ṣàdúrà fún lójó gbàmì ẹ̀yẹ kúrò ńbẹ̀, àwọn yòókù wọn máa fi wọ́n ṣẹ̀sín ni, torí pé orílẹ̀-èdè yẹn gan fún ara ẹ̀, orílẹ̀-èdè ẹ̀sìn ni. Ó ti yé. Ṣebí ẹ rí, wọ́n gba title yẹn, wọ́n gbà lọ́wọ́ ẹ̀ kíákíá, wọ́n ní kó withdraw pé àlejò ni. Tó bá ń gbọ́ Sawubona, Sawubona yẹn mí ni pé báwo ni, hello ló jẹ́ bẹ́ẹ̀ nílùú wa ń bí. Sawubona, wọ́n fẹ́ kó jẹ́ Sawubona náà ló máa dá wọn lóhùn. Ó Sawubona ò lọ sọ English, wọn ò bá ẹ mọ̀ kíákíá, wọ́n máa sọ fún, wọ́n máa bínú sí ẹ lójú ẹsẹ̀ yẹn, lójú ẹsẹ̀ yẹn pé ó tiẹ̀ sọ òyìnbó, wọ́n á bínú sí ẹ. Torí pé kí ni? Wọ́n gbé àṣà àti ìṣe wọn, wọ́n tún make sure pé níbi tá a wà yìí sìn, ìwọ tó bá fẹ́ fẹ́ ìyàwó ìlú yìí sìn, àwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí ti jẹ́ kó o mọ̀ pé o máa jẹ́ńtẹ́ẹ̀dì náà ní last, torí ọmọ tó o bá bí, tó bá lẹ́nìtì, tó bá ní ìgbà tó bá fẹ́ gbà nǹkan tó dáa, tó mọ̀ pé kíní yìí ó tó jẹ́ bí nǹkan tí ó jẹ́ ti ọmọ nílùú, tó mọ̀ pé o fẹ́ nawọ́ sí, wọ́n á jẹ́ kó yẹ pé àlejò ní ẹ́. Níbi tó tún ṣe dé nílùú yìí, tó bá bímọ nílùú yìí, wọn ò fún ẹ yellow paper náà máa ń fún àwọn ọmọ nílùú wọn, white paper náà máa gbé fún wọn tó jálejò pé o bímọ sílùú yìí. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé, wọ́n ti jẹ́ kó yé àwọn ọmọbìnrin wọn. Mo tiẹ̀ rí ilé gáì bọ̀bọ̀ kan tó jáde, ó ní ẹ̀yin obìnrin ìlú wa, Ẹ lè fi ẹ̀jẹ̀ àlejò kẹ́ fi yọ́pì, ẹ lè bá wọn sùn, ẹ lè ṣe bó ṣe wù yín, ẹ tún lè ta àtìláàbí fún wọn. Ẹ mọ̀ pé ìlú yìí ní HIV pọ̀ sí jù lágbàáyé. Ẹ lè ta fún wọn, ẹ máa tà yẹn fún wọn lọ, ẹ máa ta HIV yẹn, ẹ máa ta fún wọn lọ. Ṣùgbọ́n ìwọ tó bá ṣe mistake, tó bá bímọ, obìnrin South Africa, ọkùnrin South Africa ló ń sọ̀rọ̀ yẹn sí obìnrin South Africa o, pé ìwọ tó bá gbìyànjú tó bá bímọ fún wọn, kó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, ó dẹ̀ ti bà ayé ọmọ yẹn náà, ó ti bà career ẹ̀ jẹ́, torí pé ọmọ yẹn tó bá dàgbà lọ́jọ́ ọ̀la, bó ti wù kí Olódùmarè fún ní ọpọlọ tó, yálà tó lè fi ṣèlú àbí tó lè fi tòlú, a ò ní fún láàyè, torí ó ti wà nínú òfin wọn, wọn ò ní fún láàyè láti débẹ̀. O lè ṣe anything tó bá wù ẹ́ nínú ìlú bẹ́ẹ̀, tó o gbọ́dọ̀ náwó sí nǹkan tó jẹ́ tìjọba, pé bóyá ó jẹ́ kí ni o fẹ́ bọ́mọ nílùú dù, o ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. So ìwọ tó bá wá sí ìlú pé o fẹ́ fẹ́ yàwó, o kò fẹ́, o fẹ́ wá gbádùn ara ẹ̀ ṣáá ni, bó bá dẹ̀ tó bá dẹ̀ ṣe mistake, tó bá dẹ̀ tún ṣe, wà tó kó HIV lọlé, torí ó yapa síbí. Gbàrà tí mo dé ìlú yìí, mo ti tètè sá eré pé irọ́, ìyàwó mi gbọ́dọ̀ wá bá mi bí, torí mo ti gbọ́ kí n tó débí. So wọ́n ti jẹ́ kó yé wa pé ìlú yìí, bó bá fẹ́yàwó, ayé ẹ̀ ti bàjẹ́, ayé òde tuntun bá yé ọmọ ẹ̀ jẹ́, ìwọ tó bá jọmọ nílùú. So gbogbo wọn yẹn, wọ́n fi ń dáàbò bo ìlú wọn fún future ìrandíran ọmọ wọn, kí gbogbo nǹkan wọn kó má bàa kúrò lọ́wọ́ wọn. Ó jẹ́ pé àwọn ọmọ nílùú wọn yẹn ló máa máa gbá lọ bẹ́ẹ̀ yẹn. Òfin yẹn ti wà nílé already. Àlejò ò lè jẹ anything nílùú yìí. Ká tiẹ̀ gbà pé àwọn tó mú wọn lẹ́rú náà ló ṣe ń ṣèjọba lé wọn lórí, ṣùgbọ́n wọ́n gbà yẹn, kàkà tó fi máa gbé fún dúdú, wọ́n á gbé fóyìnbó. So ìyẹn náà nílẹ̀ Ìgbò, òun ni àwọn náà ń practice láti ṣe. So ẹ má wàá wò ó níwò pé torí pé wọn ò talẹ̀ fún yàn, wọn ò ṣe kinní kan, kẹ wá máa wò wọ́n bíi pé wọ́n burú. Wọn ò burú. Táwa náà bá dé ilẹ̀ tiwa, ní ilẹ̀ Yorùbá tiwa, ṣé ẹ mọ̀ pé àti ìdé ilẹ̀ wa, òun lẹ ṣe ń rí wọn ní rí pé wọ́n burú, wọ́n burú, ìwà wọn ò dáa, torí pé wọ́n ti ń ṣe ìjọba wọn kó tẹ̀ tó di pé wọ́n kúrò ní Nàìjíríà. Wọ́n ti ní òfin tiwọn kó tó di pé wọ́n kúrò ní Nàìjíríà. Ṣebí ẹ̀yin fúnra yín rí eléyìí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá òun gan, ìlú Ìlọrin bẹ̀ yẹn, nígbà tó mú Ta lọ́lọ́run. Ṣebí ẹ rí àwọn lọ́ọ̀yà kan tó jáde tí wọ́n jẹ́ kó yé wa níbẹ̀ pé òfin tí wọ́n lò ní Ìlọrin pé ó yàtọ̀ sí ti Nàìjíríà. Màá wá fídíò yẹn jáde, màá play ẹ̀ fún yín. Nígbà tó ń gbé Ta lọ́lọ́run, wọ́n ní òfin wọn ní ìlú Ìlọrin ó yàtọ̀ sí ti Nàìjíríà. So that means wọ́n ti yọ Ìlọrin gan kúrò nínú pé àbí òfin wọn yàtọ̀ sí South West àbí South West. So ẹ̀yin èèyàn mi, mi ò wá fẹ́ kẹ́ ẹ rí yẹn ní ìrí pé àwọn ọmọ Ìgbò burú o, àwọn ọmọ Ìgbò ṣe báyìí o. Táwa náà bá dé ilẹ̀ Yorùbá tá a jọ fẹ́ gbà yìí, t'Olódùmarè dẹ̀ máa fún wa gbà yìí, àwa náà máa design ìlú tiwa débi wípé àlejò tó bá máa dé náà á ti ní nǹkan tí àwọn olórí wa máa gbé kalẹ̀ pé àlejò tó bá dé o, ibi báyìí ló lè rìn mọ́, ibi báyìí ló lè dé mọ́. Ṣùgbọ́n nínú Nàìjíríà la wà, Ìgbò lè ra odidi ìlú kó rà pa, owó ẹ̀ ló fi rà á, inú Nàìjíríà ló wà, síbẹ̀ yín lẹ́ ń tà fún wọn. So tá a bá wá débẹ̀, tí Yorùbá dé, tí Biafra dé, a máa wò síra wọn. Ẹ̀yin ará bí ẹ wá o, ẹ kì í ṣe lè fún Yorùbá, ṣé ẹ máa ṣe ni àbí bẹ́ẹ̀ ṣe fẹ́ fìlẹ̀ náà nìyẹn? Tó bá ní mo ṣe fẹ́ fìlẹ̀ náà ni, àwa náà wá sọ́dọ̀ tiwa. Ó dá o, ẹ̀yin ọmọ Ìgbò tẹ́ ẹ ra lé, tẹ́ ẹ ra lé, ó dá, ibi tẹ́ ẹ ra yẹn máa kúrò ńbẹ̀ o, a máa fún yín ní compensation money, ẹ máa worry, a máa compensate yín, a máa fún yín lówó díẹ̀, torí inú Nàìjíríà náà ti rà. Owó tiwa máa yàtọ̀ sí ti Nàìjíríà, iye tá a máa fún wọn máa yàtọ̀ sí ti Nàìjíríà. Wọn ò lè sọ pé wọ́n rà ní 50 million sí, kọ́ máa expect pé 50 million rúbà la máa gbélé wọn lọ́wọ́. A lè decide pé 5 rúbà la máa san, a lè decide pé 10 rúbà la máa san. So wọn ò ní fẹ́ ọbẹ̀ tó owó Nàìjíríà pọ̀ nígbà yẹn. Nàìjíríà ti bọ́ sómi, ó ti lọ. So owó tiwa leléyìí, ó ti yé, owó tiwa rèé. So àwa náà la máa mọ bá ṣe máa gbé tiwa kalẹ̀. So fún díẹ̀ yìí, àti Ìgbò àti Yorùbá, ẹ jẹ́ á jọ fi ìmọ̀ ṣọ̀kan níbi tá a jọ dé dúró yìí o. Ẹ jẹ́ á jọ fi ìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí bàbá wa tí bàbá Professor Banji Akíntóyè ò bá tí ì ṣèpàdé pẹ̀lú àwọn guys, mi ò ní máa sọ̀rọ̀ wọn bẹ́ẹ̀. Bàbá ti jẹ́ kó yé wa pé ìjà tí wọ́n ń jà làwa náà ń jà. So a dẹ̀ gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan. Bàbá ní ọmọ ìyá ni wá, gbọ́dọ̀ bára wa jà. Àwọn àǹtí wa ti kúnlẹ̀ tán ti gba ring lọ́wọ́ wọn. Àwọn brọ́dà wa, ọmọ wọn lóbìnrin ti kúnlẹ̀ tí brọ́dà wa fi ring sí lọ́wọ́, àti bímọ fúnra wa. So eléyìí táwọn olóṣèlú ṣẹ̀ gbédé lọ́sọ̀kọ̀ orúkọ pé àwọn máa fi ọta pìàpìà sóúnjẹ, máa fẹ́ Yorùbá máa kú, Bìní á máa kú yẹn, fake ni, irọ́ ni gbogbo wọn yẹn, iṣẹ́ olóṣèlú ni, olóṣèlú la bá ń bẹ̀. Ẹ má jáde sí fara wa.
Ẹ mọ̀ pé mi ò lè rí content pé mo fẹ́ mú content rèé, èmi náà fẹ́ make owó kí dédé gbé. Èmi ò ṣe shit yẹn torí ìrìn àjò Yorùbá Nation yé mi. Ìtí mo torí ẹ̀ jà yé mi. Mo bímọ sílùú yìí sìn, mo rí nǹkan tó ṣe fún Chidinma àbí tó ṣe fún Adésínà, mo rí nǹkan tó ṣe fún ọmọ tèmi náà ní ó lo white paper bí ó ń lo kinní tó ó máa dọ̀là ń sè òun náà, ó bá ó di doctor àbó di kinní kan, ó fẹ́ ṣe kinní kan, wọ́n á ní kò sí tó jọ pé bàbá ẹ̀ orúkọ báyìí ló ń jẹ́, so fúdìí èyà àlè fún ẹ. Wọ́n bà career ọmọ yẹn jẹ́ nìyẹn. So èmi ò dẹ̀ lè gbà kó bà career ọmọ tèmi jẹ́. Mo gbọ́dọ̀ jà tó di fún ẹ̀jẹ̀ wóró ẹ̀jẹ̀ kan tó kù lára mi tí bàbá mi tẹ̀tẹ̀ ń sọ pé bó ku wóró ẹ̀jẹ̀ kan lára mi, màá fi jàjàngbara fún ilẹ̀ mi kí ọjọ́ ọ̀la àwọn ọmọ mi lè dáa. Bí Yorùbá Nation bá délé ní báyìí sìn, màá káwọn ọmọ mi, à ń lọ lé ní, màá pààrọ̀ orúkọ, pààrọ̀ everything, màá useless document wọn fún wọn bí màá bá yí ẹ̀jẹ̀, màá yá, mo máa dídì ṣe kámẹ́rà ní tí South Africa ṣe ti rí birth certificate nonsense tẹgbẹ́ lẹ̀rẹ̀, màá yá dànù, màá yá sígbó. Àwọn ìwé tẹ́ fún wa lélẹ́ tá a lò, màá yá, màá kánná sí lójú wọn. Èmi náà wá proud orílẹ̀-èdè mi. Ta ló lè fi Nàìjíríà yan gan sìn? Ta ló lè jáde sí kó pariwo pé ọmọ Nàìjíríà lòun? Wọn á sọ lóko pa ni. Ìwọ gbé passport to the embassy, wọ́n máa treat ẹ bí wèrè ni. Kọ́ máa tanná sí abẹ́ obìnrin pé bẹ́ẹ̀ yóò gbé kinní síbẹ̀, wọ́n máa tanná sí lábẹ́, máa fọwọ́ abẹ́ ẹ̀ tí gbọ́rí ni, àfọwọ́ sí i lábẹ́ fọwọ́ ẹ̀ gbọ́rí ni. Bẹ́ẹ̀ gbé passport to Amẹ́ríkà níbẹ̀ kí àwọn bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, àwa tó giant ti Amẹ́ríkà lọ, a dáa ju Amẹ́ríkà lọ, a ní ọrọ̀ ajé ju Amẹ́ríkà lọ, a ní ọpọlọ ju Amẹ́ríkà lọ, a ní gbogbo nǹkan ju Amẹ́ríkà lọ. Ẹ jẹ́ kí Yorùbá Nation dé. Wọ́n á sì kìlẹ̀ Amẹ́ríkà, Nàìjíríà náà, ilẹ̀ Yorùbá kò ní dáa fún Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà máa gbé wá. Wọ́n á sick ní London, dókítà yẹn wọ́n á wò pé dókítà, torí gbogbo dókítà ló ti máa padà wálé, wọ́n á gbé wá sí ilẹ̀ Yorùbá wá treat ni, torí pé best doctor àwa la ní. Àwọn wèrè tó ń pera wọn ní South Africa bí ibẹ̀ gangan làṣírí wọn ti máa tú, torí pé most of àwọn tó jẹ́ doctor àdá wọn á sùn ẹ́ ná, wọ́n á ju ẹ gúrúgúrú. Wọ́n á nítorí pé nígbà tí wọ́n ń jà fún nígbà apartheid wọn, ẹ̀mí sọnù, ìwọ wà ní ilé tí wọ́n ní, ṣùgbọ́n wọn ò rántí pé billions of dollars ní Nàìjíríà fi rán wọn létí wọn lọ́wọ́ àwọn ọmọ wọn pé àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ bá nǹkan tó dáa ńlẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà, kí ni wọ́n ń ṣe? Ṣèbí wọ́n ń pa ògo, wọ́n ń pa ògo, wọ́n pa ògo àwọn èèyàn wa ní Nàìjíríà rògbògbò jẹ́. Ẹ rá àwọn ọmọ kékèké tó ń ṣe mọ́tò, tí wọ́n ń ṣe bàálù, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ìkan tẹ̀ gbé, ó gbé fídíò, ó gbé kámẹ́rà sí bọ̀bọ̀ kan, ó ṣe plane, ó ní Nàìjíríà, ẹ ràn bọ̀bọ̀ yìí lọ́wọ́, ẹni tó ṣe nǹkan tó fò bí eléwó lè ṣe ńlá. Mo kọ́kọ́ bú sẹ́ẹ̀rí, mo ní tí Tinubu bá kọ́kọ́ rí fídíò ẹ̀, á kọ́ fi pé ìwọ ó tí ì mọ mẹ̀mẹ́. Bóyá láyé àwọn grand grand, bóyá a lè rí nínú àwọn grand grand grandson mi tó lè ṣàánú, tó ṣẹ̀ lè ṣàánú ìrandíran ọmọ tiẹ̀ láti ràn ẹ́ lọ́wọ́ pẹ̀lú ariwo tó ń pa. Ó ti yé Nàìjíríà ò rún ẹsẹ̀ tí ò bá sí ti ẹ. In fact, even àwọn Nàìjíríà gan, inú wọn tún dùn máa ṣe pé wọ́n ti gba YouTube fún Nàìjíríà sìn, wọ́n ti gba pé kán máa monetize ní Nàìjíríà on YouTube. Wọ́n ti gbà á tẹ́lẹ̀, YouTube ò fún wọn. Ó ti yé. Oh, man. Bàbá mi Ṣẹ́gun Ọ̀rẹ́bù, ẹ káàbọ̀ jàre. Ah, oh, network mi yẹn tún fẹ́ máa ṣe bákan. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ẹ jẹ́ tún wo ilé ìwò náà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, network yẹn fẹ́ máa. Ẹ má bínú, mo ṣe àgbogbo sọ fún yín pé network mi bí mẹ́ta ni, so mo tún sáré switch sí kejì nìyẹn. Ẹ má bínú sí mi. So gẹ́gẹ́ mo yẹn sọ lọ, mo ní arákùnrin yẹn ó gbé báyọ̀ ọmọ ẹ̀ ní, bóyá àbúrò ẹ̀ ní, Ó dédé gbé jáde, ó wá ń sọ pé, ah, àbúrò báyà ọmọ ẹ̀ ní wọ́n ṣà ṣe plane yẹn wá ń fò kékeré báyìí, ó wá ń fò, ó wá gbé kámẹ́rà sí pé, ah, ìjọba Nàìjíríà, ẹ̀ẹ́dẹ̀ ran ẹni lọ́wọ́, tẹ́ bá ran ọmọdé lọ́wọ́, ó lè ṣe eléyìí tó tóbi jẹ eléyìí lọ, ó lè ṣe gbá, ó lè ṣàwò. Ah, ṣé network yẹn tún ṣe bẹ́ẹ̀ yẹn ni àbí? Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ tán fan mi. So yeah, now ó wá ṣe plane yẹn jáde. So ó wá gbé sí kíní pé, ah, Tinubu, ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá, ẹ̀ràn ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ̀ bá dẹ̀ ran ọmọdé lọ́wọ́, ó lè ṣe ńlá o. Bó ní tó bá ṣe tí Tinubu rí fídíò yẹn, mo ní fídíò, mo ní Tinubu á fi mẹ́mu ni pé bóyá grand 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 grandson òun, àwọn àrọ́mọdọ́mọ òun, bóyá bí orí ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀ẹ́dógún, bóyá wàá lè rélè tó máa ní àánú díẹ̀ lójú nú wọn, tá lè kì í ṣe kó máa ṣèrànlọ́wọ́ yẹn gan tán o, ó kàn máa tún fún ní ìṣàmọ́nì kékeré pé ó ṣàpẹ́ ilé kó tún dákẹ́ ẹnu ẹ̀, torí òkè òkun la ti fẹ́ máa kó wá níbi tá a ti máa máa parọ́ pé iye báyìí lára tó dẹ̀ pé iye báyìí la gbà la yọ nínú àpò ìjọba. So ẹ̀yin èèyàn mi, bí ó ṣe rí nìyẹn o. So Nàìjíríà, arógo bògó jẹ́ ni wọ́n, arógo bògó jẹ́ òun ni Nàìjíríà o. So mo fẹ́ kí ẹ̀yin èèyàn wa kí ẹ jẹ́ ká mọ̀ yẹn. So ìdí nìyẹn tí gbogbo wa fi gbọ́dọ̀ ṣe kíni, ká fi ìmọ̀ ṣọ̀kan, ká fi ọwọ́ sowọ́pọ̀, ká lè jọ gba orílẹ̀-èdè yẹn. So ẹ má jẹ́ àyètì ara wa. Gbogbo ọgbọ́n lolóṣèlú ń dá láti make sure pé àwọn dájà sí wa láàrin. Ìyẹn dúró bẹ́ẹ̀. Now, mo sọ fún yín pé ogun ń bọ̀. Mo sọ fún yín pé ogun ń bọ̀, pé ogun ń kanlẹ̀kùn. A dẹ̀ ti ń sọ ọ̀rọ̀ wọ̀nyí láti bí ó ti pẹ́. Bàbá wa Kóìkì ti pariwo, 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 pariwo. Àwọn èèyàn fi pé irọ́ ló ń pa, pé ogun wo ni má fẹnu pogun, Yorùbá ò ní nǹkan ìjà ogun. Ṣẹ́rí gbogbo àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn, olóṣèlú ni gbogbo wọn. Torí pé kí ni? Wọn ò fẹ́ ká bọ́ lóko ẹrú yẹn, wọn ò fẹ́ ká bọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé nígbà táwọn bàbá wa náà ń jagun, oògùn àti ṣakabùlà òun làwọn bàbá wa fi ń jagun. Àwọn bàbá wo lo wọn ò lo kínní. Ìgbà tó tẹ̀ fi bá àwọn guys jà ìjà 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 tán jà gan, àwọn Fúlàní gan wọ́n sì ní àwọn tàtàtàtà yìí wọ́n ní lọ́wọ́. Ṣùgbọ́n àwọn bàbá wa ní nǹkan tó ju gbogbo wọn yẹn lọ. So wọn mọ̀, ṣùgbọ́n wọn ò fẹ́ kí ojú wo lọ ọbẹ̀ yẹn. Ìgbè pé à ṣe ti ní fighter jet mélòó lẹ ní kíní kan, èyí tẹ́ ẹ ní ní Nàìjíríà, ta ló fẹ́ lò ó? Àwọn sójà tẹ kó jáde, tẹ kó kíní lé lọ́wọ́, ṣé gbogbo wọn náà ló tún máa gbébọn yẹn padà sílé ṣá? Ṣé gbogbo wọn ló máa bórí délé? Ẹ ṣé gbogbo wọn tó bá jáde yẹn ló máa bórí délé? Ṣé ẹ believe ẹ? So gbogbo nǹkan tó ń bá kó jáde, àwa tá a máa lò ó rèé. Ẹ gbọ́ pé ọ̀lọ́ṣọ mọ̀dígbàbọ̀ lọ́wọ́ mojo, àwa náà pè bẹ́ẹ̀, ọmọ Yorùbá náà pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn guys yìí mọ̀, ṣùgbọ́n wọ́n ń daṣọ bò ó. Wọ́n wá sọ pé ṣé o ti ní nǹkan ìjà ogun tó fẹ́ fi jagun? Now, ẹ jẹ́ wá gbé yín dé àwọn fídíò kan, nítorí pé mo máa ń sọ ọ́, mo dẹ̀ máa ń pa òwe kan. Mo ní nítorí afọ́jú òun ni òjò ṣe máa ń dún gùrùrù lókè, nítorí adití òun lòjò ló ṣe máa ń ṣú, torí pé ó lójú tó máa fi rí. So nítorí ẹ̀yin doubting Thomas tẹ́ ẹ wà ní ilẹ̀ Nàìjíríà, tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin ni mo fẹ́ torí ẹ̀ mú àwọn fídíò tí mo fẹ́ play, ẹ̀yin ni mo fẹ́ torí ẹ̀ mú wá. Bàbá mi Ṣẹ́gun Honourable, akọni ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun ọjọ́ ẹ. Owó tẹ́ ẹ gbé lẹ̀, ó sì ń bẹ ibi tó ń bẹ o. So a máa pín lẹ́yìn ètò yìí. More blessings, sir. Olódùmarè bá mi máa bùkún yín. Ẹ ṣeun. Mummy Tina, ẹ ya bàbá Ṣòbùyì, gbogbo ẹ̀yin akọni, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náwó náwó lórí Yorùbá Nation, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń share fídíò wa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà. Ọba mi Èdùmàrè bá mi máa bùkún yín. Ẹ lágbára ìtọ̀ òkè ń gbẹ nídìí àkèré, owó ò ní gbẹ lọ́wọ́ wa. Gbogbo wa pátá la jọ máa dé ilẹ̀ rí. Tá bá dẹ̀ débẹ̀ tó, Olódùmarè á san fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wa lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, mo ní àwọn fídíò kan tí mo fẹ́ fún yín.
Tẹ́ ẹ máa rí, tẹ́yìn náà máa confirm fún ara yín pé àsìkò ti tó, gẹ́gẹ́ bí title tí mo fi sí orí fọ́nrán wípé àsìkò ti tó tí àwa ọmọ Yorùbá tá a gbọ́dọ̀ dìde láti jàjàǹgbara wa. Mo wá sọ ní title yẹn, mo ní ìjẹ́ ẹ ti gbáradì fún ogun tó ń bọ̀ ní Nàìjíríà yìí? Ìjẹ́ ẹ ti gbáradì sí ogun eléyìí? Ò ṣe Dangote Refinery, ogun eléyìí ò ṣe bí ẹyẹ ṣíbọ́dà ẹ̀ bá wa kóúnjẹ wọlé, torí a ti pariwo sí yín títí títí pé ẹ dìde, báwọn ọmọ Ìgbò ṣe ṣe, ẹ̀yin náà ẹ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ wa. Ìjẹ́ mọ̀ pé mo máa tún fún yín ní fídíò kan sìn tẹ́ máa rí, ìyàlẹ́nu ló tún máa jẹ́ fún yín pé àà, ṣerú eléyìí tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ṣá, pẹ̀lú gbogbo nǹkan tójú wa ti rí, táwọn Fúlàní ti fojú wa rí. Máa play fídíò yẹn, máa rí. Now, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń wò ní wò pé ogun wo ni, ńbo logun ń bọ̀ gan, ta ló fẹ́ pín ogun gan? Irọ́ là ń pa. Torí tí ni mo ṣe fẹ́ play fídíò yìí wípé lóòótọ́ lódodo ogun ń bọ̀. Ǹjẹ́ ẹ̀yin ti wá ṣetán? Ǹjẹ́ ẹ ti ready láti jagun yìí? Anywhere lógun yìí lè gbà yọ. Ó lè jẹ́ pé Biafra nation gan, Biafra la fojú sí, pé bóyá ogun yẹn ti lè ṣẹ́ yọ, káwa náà má káwọ́ gbéra, torí gbogbo wa náà lájọ fẹ́ bọ́ nínú oko ẹrú tá a wà yìí. Kò sẹ́ni tí ò fẹ́ bọ́ nínú àjàgà èṣù, nínú àjàgà Lucifer, torí daddy mi lè ṣù. Ẹ̀yin èèyàn mi, nínú àjàgà Lucifer, kò sẹ́ni tí ò fẹ́ bọ́ o. So now, mo wá fẹ́ mú fídíò yìí wá ní ìwà wípé ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká ṣetán, ẹ jẹ́ ká lọ máa gbáradì láti ja ogun tó ń bọ̀ yìí. Ẹ̀yin èèyàn mi, ìjẹ́ ìwọ tó ń wò mí, ǹjẹ́ o ti ṣetán gan láti bọ́ lóko ẹrú Nàìjíríà? Tó bá jẹ́ pé lóòótọ́ ló ti ṣe.